Tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún ń wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà. Ẹ̀yin olólùfẹ́ wa, ǹjẹ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùà tó ṣọ́ wa lọ, tó tún mú wa pàdé láyọ̀ àtàlàáfíà lọ́jọ́ tòní. Mo wá ń ṣe ládùúrà wípé gbogbo wa, ohun rere òun ni ó mọ̀ ṣẹlẹ̀ nílé wa o. Ẹ̀yin èèyàn wa, a tún ti dé lónìí o. Ohun tí mo sì mú wá fún wa lórí ètò lónìí, ó jẹ́ ẹni tó ṣe ni ní kàyéfì. Kódà ó gbomijé lójú ẹni lọ́pọ̀lọpọ̀. Àwọn bàbá wa mọ̀ pèdè kan, wọn a sì mọ̀ kọrin kan. Wọ́n ní ọjọ́ wo gan-an lẹ̀dá ó sinmi ogun? Ìgbà wo ni ọ̀tẹ̀ ó dohun ìtàn? Ọ̀tẹ̀ nílé, ọ̀tẹ̀ lóde. Ọjọ́ wo gan-an lẹ̀dá ó sinmi ogun? Kí ló mú orin yìí wá ni pé àkíyèsí tí wọ́n ṣe wípé ìwà ìbàjẹ́ ó ti wá di tọ́rọ́ fọ́nkálé láwùjọ wa. Iṣẹ́ ibi ó ti wá dohun tí àwọn ènìyàn ń mú tí wọ́n ń ṣe, ó wá dohun ìyangàn. Ṣùgbọ́n nǹkan kan tá a gbọ́dọ̀ jò dá wa lójú ni wípé ẹni tó bá tafà sókè tó bá yí dó borí, bára ayé ò bá rí, tọ̀run wò ó. Kò síṣẹ́ ibi tẹ́nikẹ́ni lè ṣe ní ayé yìí, yóò jìyà rẹ̀ kódà nílé ayé kó tó di pé yóò wá di ẹni àgbégbìn. Bẹ́ẹ̀ sì ni yóò sì tún lọ jíyìn iṣẹ́ ọwọ́ rẹ̀ bó bá dọ́dọ̀ ọba ṣẹ̀dá adániwáyé. Ǹjẹ́ mo kí wa kú kalẹ̀ sórí ètò wa Ìṣẹ̀lẹ̀ Ńlá lọ́jọ́ tòní. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló ń kí yín wípé ẹ kú ìkàlẹ̀. Bó bá ṣe pé níbi tẹ́yìn ti ń wò wá òwúrọ̀ lẹ́wà, ǹjẹ́ ẹ káàárọ̀ o? Bó bá sì wá ṣọwọ́ ọ̀sán ni, ẹ káàsán. Bó bá wá ṣọwọ́ alálẹ́, ǹjẹ́ ẹ káalẹ́ o? Nǹkan kan ló ṣẹlẹ̀ nínú ọ̀sẹ̀ tó lọ yìí tó sì ṣe wípé ìròyìn rẹ̀ ó tàn kálẹ̀, ó kálé ó kákó. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó ṣe wípé mo fẹ́ jẹ́ kẹ́ ẹ jẹ́ á jọ gbéyẹ̀wò. Wọ́n ní tó bá ṣe pé pa á lónìí, pa á lọ́la, bójú òun ò bá fọ́, bàìbàì ni ó mọ̀ wò. Gbogbo ẹ̀yin ilé ẹ̀kọ́ aláìdáni lórílẹ̀‐èdè Nàìjíríà, èmi ló dé gan-an? Ṣebí ohun tá a mọ̀ ní wípé gbogbo àwọn ọmọ tí Adẹ́dàá fi jíǹkí wa yìí, adarí lọ́jọ́ ọ̀la la pè wọ́n, aṣọ òbúra wa la pè wọ́n, kọjọ́ ọ̀la sì lè dára. Òun ló ṣe kíni ló mú kí òbí kí wọ́n máa ṣiṣẹ́ lójú méjèèjì láti rí i wípé àwọn fún àwọn ọmọ wọn lọ́jọ́ ọ̀la tó dára tó sunwọ̀n. Ìdí nìyí tó sì ṣe wípé ó fi di dandan pé àwọn ọmọ wa wọ́n gbọ́dọ̀ lọ sílé ẹ̀kọ́ kán lè yàn kán sì yanjú. Kí ló wáá dé tílé ẹ̀kọ́ tó wáá dibi tí ó mọ̀ panilẹ́kún, tílé ẹ̀kọ́ tó wáá di ọ̀fìn níbi tí wọ́n ti ń gbẹ̀mí ọmọ? Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ilé ẹ̀kọ́ aládàáni tẹ́ ẹ dá sílẹ̀, gbogbo àwọn ọmọ tí wọ́n fi sí ìkáwọ́ yín, ó ṣe pàtàkì torí wípé ohun gbogbo ló nílò àmójútó. Ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ tá a fẹ́ mẹ́nubà nínú ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ yìí, ó ti fẹ́ mọ́ di lemọ́lemọ́ tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ní ti ohun tí ò dáa tí ò ṣeé fetí gbọ́, ó ti fẹ́ mọ́ lemọ́lé ẹ̀kọ́ yìí. Ilé ẹ̀kọ́ kan ń bẹ nípínlẹ̀ Èkó tí orúkọ rẹ̀ á mọ́ jẹ́ Chrisland High School. Ilé ẹ̀kọ́ yìí, tá a bá ní àwò, ó ń bẹ lára àwọn ilé ẹ̀kọ́ tó ṣe pé ó ní kìmì, ó sì lóókọ nílùú Èkó. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ sí akẹ́kọ̀ọ́ kan nínú ilé ẹ̀kọ́ yìí tí orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Whitney Adéníran, òun ni tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ tòní. Whitney Adéníran, ó jẹ́ ọmọ tó wà ní ìpele kejì nílé ẹ̀kọ́ girama ti Chrisland High School. Bẹ́ẹ̀ sì ni ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Ó jẹ́ ọmọ ọdún 12. Ní ọjọ́ 12 oṣù kejì tá a wà yìí ní dírẹ́bà ilé ẹ̀kọ́, gẹ́gẹ́ bí ojúṣe rẹ̀, yóò mọ́ lọ sílé àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ wọn, tí ó sì lọ́ọ́ fi ọkọ̀ iléèwé, yóò lọ́ọ́ fi gbé wọn, yóò sì gbé wọn lọ sílé ẹ̀kọ́. Ṣùgbọ́n tá a gbọ́ ni wípé dírẹ́bà yìí, òun ló mọ̀ ń wá gbé ọmọ yìí nílé tí ó sì gbé lọ sílé ẹ̀kọ́ gẹ́gẹ́ bó ti ń lọ gbá àwọn ọmọ tó kù. Ohun tó sì tún fi tó wa létí tá a mọ̀ ni wípé nínú ìwádìí wa, ọjọ́ 9 oṣù kejì ọdún tá a wà yìí nílé ẹ̀kọ́ yìí fẹ́ ṣe ayẹyẹ eré orí pápá tí wọ́n mọ̀ ń ṣe fáwọn ọmọ nílé ẹ̀kọ́. Bóyá torí wípé kò wá sí àǹfààní wípé ààyè ò fi bẹ́ẹ̀ fẹ̀ nílé ẹ̀kọ́ wọn ni o, wọ́n wá sọ wípé ó dáa o, ń tá a ṣe ni pé pápá ìṣeré tí ń bẹ nílùú Agége, ibẹ̀ nílé ẹ̀kọ́ wọn fẹ́ lò gẹ́gẹ́ bí ibi tán ti fẹ́ ṣayẹyẹ eré ìdíje tí wọ́n mọ̀ ń ṣe lọ́dọọdún. Ṣùgbọ́n ìyá Whitney, nínú ìwádìí wa, èyí tí í ṣe Blessing Adéníran, n tó sọ fún wa ni wípé lákòókò ìgbà tí wọ́n ń múra fún ayẹyẹ ìdíje lọ́mọ òun ti fẹ̀sùn kàn òun pé ìyá mi, ìdíje tá a fẹ́ ṣe lọ́dún yìí, ẹ mọ̀ gbọ́dọ̀ mọ̀ wá. Ṣé ẹ rántí pé lọ́dún tó lọ, gbogbo ohun tá a ṣe nípa ìdíje orí pápá, mo bẹ̀ yín wípé kẹ́ ẹ wá, ṣùgbọ́n ẹ farahàn ń bẹ̀ rárá. Ṣùgbọ́n tọdún yìí o, ìyá mi, ẹ gbọ́dọ̀ rí pé ẹ wá o, torí wípé gbogbo àwọn òbí àwọn ọmọ tó kù náà ni wọ́n mọ̀ ń wá. Níyà rẹ̀ bá ní kò burú, ọmọ mi, èmi náà ó wà, mo sì ṣèlérí fún ọ. Ṣùgbọ́n ńgbà tí ó fi di ọjọ́ tá à ń wí, dírẹ́bà ilé ẹ̀kọ́ gbé ọmọ gẹ́gẹ́ bó ti máa ń gbé, ó ti gbé ọmọ lọ. Níyà ọmọ bá sakítí mọ́ra, òun náà múra. Ìgbà tí ó múra tán ló bá gba pápá ìṣeré Agége lọ, níbi tí skul ilé ẹ̀kọ́ Chrisland High School tó ti ṣètò sílẹ̀ láti ṣeré ìdárayá ti tọdún yìí tí wọ́n mọ̀ ń ṣe fáwọn ọmọ ilé ẹ̀kọ́ wọn. Ohun tí arábìnrin Blessing Adéníran fi yé wa ni wípé kódà kí wọ́n tó bẹ̀rẹ̀ ètò ńlòun ti débẹ̀. Bẹ́ẹ̀ sì ni gbogbo bóun ti débẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀ ètò tóun gbogbo fi ń lọ lòun ṣáà ń fojú wò láàrin àwọn ọmọ tó ń jó kọjá, tí wọ́n ń kọjá pé níbo ni Whitney àwà, ó yẹ kí n ti rọ́mọ yìí, àbí bó tiẹ̀ ṣe pé kó juwọ́ sí mi lọ́ọ̀kan, ó yẹ ká ti ríra wa. Ṣùgbọ́n ńgbà tí ò rọ́mọ yìí, ara rẹ̀ ò balẹ̀, ń ló bá bẹ̀rẹ̀ sí ní wò ó pé jẹ́ ń wá lọ sápá yàyín, jẹ́ ń wá lọ síbi tọ̀hún. Àkókò tó ń wá ọmọ yìí, kódà ó ní àwọn olùdarí ètò nílé ẹ̀kọ́, òun súnmọ́ wọn, òun sì bí wọ́n wípé ẹ dákun, ọmọ mi Whitney Adéníran, òun ni mo ti ń fojú wá látàárọ̀ ń rí i. Bẹ́ẹ̀ sì ni ó ti wá sí àyín lówùúrọ̀ yìí torí pé ọkọ̀ iléèwé ó ti gbé e wá. Wọ́n bá ní ó ṣeé ṣe bóyá yóò wà láàrin àwọn ọmọ ilé ẹ̀kọ́, Níyà rẹ̀ bá ní lẹ́nìkan bá fi ọ̀rọ̀ lọ pé bóyá kó lọ wò ó níbi òkè lọ́hùn. Ó ní lòun bá gbabẹ̀ lọ. Ńgbà tí ó yá lẹ́nìkan ní bóyá kẹ́ ẹ sọdá sẹ̀gbẹ́ lọ́hùn, torí wípé ètò tí wọ́n ṣe ni pé apá kan làwọn òbí wà, apá kejì sì làwọn ọmọlé ẹ̀kọ́ wà. Ló bá ní ó dáa, ń lọ ọbẹ̀, ń lọ wò ó. Ọ̀rọ̀ abiyamọ, ọ̀rọ̀ abiyamọ tó tó. Ara Blessing Adéníran ò balẹ̀ mọ́, ló ṣáà ń wò wípé níbo lọmọ ìyá lè gbà lọ. Ńgbò yá, ó lóun mẹ́rọ̀ léwọ́ òun, òun bá pe awakọ̀ ilé ẹ̀kọ́ wọn. Ǹjẹ́ bọ̀dá Saheed, ọmọ mi ni mò ń wà, bẹ́ẹ̀ sì ló ti kú òun lé láàárọ̀ yìí, níbo ló á wà? Nígbà tó sì jẹ́ pé inú ọgbà ni awakọ̀ náà wà, òun náà lọ́mọ náà òun gbé délé ẹ̀kọ́ láàárọ̀ yìí. Ibi tó ti ń ṣe lè lọ́wọ́ ló ti rí olùkọ́ kan. Lọ́ bá ní à pé ọmọ náà wà ní ilé ẹ̀kọ́. Ló bá lóun gbójú sókè, lòun ráwọn ọmọ kan lọ́ọ̀kan tí gbogbo wọn ṣàdúró. Lòun bá súnmọ́ bẹ̀ pé ẹ̀yin ọmọ, ẹ dákun, ọmọ kan ni mò ń béèrè, Whitney Adéníran sì ló kọ rẹ̀. Ilé ọmọ kan bá ní pé pé ẹ lóòótọ́ ẹ ìmọ̀ wọn o, ṣùgbọ́n ọkọ̀ kan gbé ọmọ kan jáde lọ báyìí ní ìsìn torí ìpọ́mọ náà dákú. Ló bá ní ọmọ dákú, ọkọ̀ gbé jáde. Ó níbi tóun ti ní kóun mọ́ ọ lọ lòun ti pàdé olùkọ́ kan. Lòun bá lọ́mọ òun lòun wà. Lólùkọ́ bá ní arábìnrin, ẹ dákun, ẹ fọkàn balẹ̀, kò sí láburú, ọmọ yín àbí Whitney? Ẹ n tó ṣẹlẹ̀ ni pé ó dàbí ẹni pọ́ fẹ́ rẹ̀ díẹ̀, wọ́n sì ti gbé e lọ sílé ìwòsàn ní ìsìn, ó fẹ́ rẹ̀ kẹ̀. Ilé ìwòsàn bo ni wọ́n á gbé e lọ? Wọ́n ti gbé e lọ sílé ìwòsàn. Níyà rẹ̀ bá ta kìtì mápá, ló bá wá ọkọ̀. Wọ́n nílé ìwòsàn bo náà gbé e lọ. Iná bá sọ fún ìyá rẹ̀ o wípé ilé ìwòsàn Central Hospital nílùú Agége. Iná bá lóun gbé ẹ̀rọ ìléwọ́ òun, ǹjẹ́ kóun awábi tó wà. Ńgbà tóun ó tẹ orúkọ rẹ̀ sórí ẹ̀rọ, kò gbé nǹkan kan jáde. Lòun bá tún tẹ̀, ó ní tóun rí ní Central Mosque. Lòun bá ló dáa. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, ìgbà tí èdè bíi tí Central Hospital wà, èyí tó ṣe pé wọ́n ní kò sí ńbẹ̀, ṣùgbọ́n Central Mosque ní tí ẹ̀rọ ìléwọ́ ń gbé jáde fún un. Ó bá rí ọkọ̀ iléèwé lẹ́gbẹ̀ẹ́ kan, ó bá súnmọ́ bẹ̀ pé ẹ dákun, kí ló ń ṣẹlẹ̀? Ọmọ òun lòun wà. Wọ́n bá náà gbọ́mọ kan wá sí ilé ìwòsàn ní àyín, ṣùgbọ́n ńgbà tí ó débẹ̀, ilé ìwòsàn ibi tán gbọ́mọ yìí lọ kò jọ bíi agbègbè tí wọ́n kọ́ fún ìjọba ìbílẹ̀, tó ṣe wípé kò sí ẹ̀kúnrẹ́rẹ́ ohun tí wọ́n lè fi tọ́jú àwọn aláìsàn níbẹ̀. Àbá sì lè pè ní ibùgbé tí wọ́n ti ń lè fún àwọn ọmọ ní àjẹsára. Lára ọmọ bá ta arábìnrin yìí, èyí ń Blessing Adéníran tí í ṣe ìyá ọmọ tá à ń wí, ló bá mọ̀ kọjú sí dókítà tó bá ń bẹ̀ wípé kí ló ṣọmọ mi? Lélẹ́yìí ń bá ní pé arábìnrin, ẹ dákun, ẹ farabalẹ̀. Ń tó ṣẹlẹ̀ ni pé lówùúrọ̀ yìí ni wọ́n gbé ọmọ ẹ̀ wá sílé ìwòsàn yìí, ṣùgbọ́n nínú àkíyèsí àti àwọn àyẹ̀wò tí mo ṣe, Àrùn kan táwọn eléèbó a máa pè ní cardiac arrest, ó dàbí ẹni pé òun ló ṣọmọ náà níyà rẹ̀ bá fi gbé ta, ọmọ ọdún 12. Ẹ̀yin èèyàn wa nílé, àwọn ìbéèrè tí mo fẹ́ kẹ́ ẹ jájọ gbé yẹ̀wò nínú tó ṣẹlẹ̀ yìí, ẹ já wò báyìí ná. Àwọn ọmọ fẹ́ ṣeré ìdárayá, wọn ò lónú ọgbà ilé ẹ̀kọ́ wọn, ẹ kó wọn lọ síbùdó pápá ìṣeré. Ǹjẹ́ kò ṣe pàtàkì kílé ẹ̀kọ́ pèsè àwọn ọkọ̀ ayárabíàṣá àti àwọn òṣìṣẹ́ ìlera sítòsí, torí àìbámọ̀ níbi pápá ìṣeré ohunkóhun ló lè ṣẹlẹ̀? Ṣùgbọ́n kí n mọ́ fọ̀rọ̀ gùn, ká mọ̀ bòpò lọ lé olóró, ẹja sáré dókè lọ́hùn ká gbọ́ ohun tí bàbá ọmọ gan fẹ́ sọ lórí tó ń ṣẹlẹ̀ yìí. Ẹja lọ, mò ń bọ̀ ná.
Pained, and there's a lot of sorrow in my home right now due to the fact that I gave Chrisland a very healthy child, vibrant, intelligent, beautiful, and what they returned back to me is a dead child. It happened that my daughter is in year 8 in Chrisland International School of Opebi, and she started with them from JSS 1, and she's now in JS2, which is year 8. And every year the school hold an inter-house sport, but this time around, their inter-house sport happened to be last Thursday, which is on the 9th of February, year 2023. So my daughter left home in the morning, as usual, the way school bus come to pick her up. She was prepared, she was excited, she was happy. There is no any sign of sickness whatsoever with my child. I was with her the previous night. I came back from Abuja on a business trip. We met, we were in my sitting room, we played together, father and daughter, we ate together on the same table. And the following day, she dressed up for this inter-house sport she had been looking forward to, even telling me that I should make sure I am available at the inter-house sports and her mother should as well come early. So she left and the mother got prepared to go. And myself, I prepared myself to go to the office. Then afterward, I joined them at the Agege Stadium where Chrisland do all their inter-house sports. While I was in the office that beautiful afternoon of on the 9th of February 2023, I got an emergency call from my wife telling me to come down right away to Agege, that my daughter slumped, according to the school, that the school told her that my daughter slumped and they've rushed her to the hospital. Whereas my wife was present at that same venue even before the event started, and she was never informed until they said they've taken her daughter to an hospital on emergency. So while she was looking for her, because she was looking at people who are doing march past, and she couldn't see her child, she got up from her seat and like, my child is meant to be among these people who are doing a march past. So why is my child not there? So she started looking for her child. It was in that process she realized that they said there is a girl who slumped somewhere around where the students are, and they said people are gathered together, trying to resuscitate and all of that. So by the time she will be getting to that place, she could not lay her hands on her daughter anymore. They said they have taken her to an hospital. So where is the hospital? They said Agege Central Hospital. She tried to put it on Google, and I will tell you, she could not even locate the said hospital on Google Map. And the principal of the school came and they said, no, Whitney is getting better, so let's just go together. And they entered the school bus and they went together to the Agege Central Hospital, which happened to be an immunization center or what we call an healthcare center for a local government.
In a slum area of Agege. And by the time my wife will arrive at that place, she met her 12-year-old daughter on a table lying dead. And at this point, she was confused and said, "You told me my child just slumped. So how can a child just slumped and she's confirmed dead right now within a space of 20 minutes?" So this was a dilemma, and that was why she started reaching out to me immediately to come over to that venue. I dropped everything I was doing in the office. I rushed down to that venue. And when I saw the place where they even took my daughter, it was a God-forsaken environment where you see mechanic workshop are all over. There are dingy-dengy houses, very dirty environment, no power supply, one single woman there who claimed to be a medical doctor. And I saw my daughter in one cubicle, one small room on a plank, lay down and said she is dead. So I asked the school authority what happened to my daughter, what led to her death. And what the school authority could tell me was that my daughter just slumped at the venue. So I asked them, has she already engaged in any activity at all? They said no. Did she do a march past? They said no. So what happened? How did she slump? And you rush her to the hospital. Now, I asked the nurse, because the school said they have a nurse who was on standby. So I asked the nurse, so what did you know about the death of my daughter, of my 12 years old? She said, well, she was also not at the point where the incident happened, that they beckoned on her to come. And by the time she got there, she checked her pulse, she checked her eyes, and she realized that her eyes already dilated. And she realized she's already gone, but she cannot pronounce her dead. That is why they took her to this health center to a doctor who can certify her death. So my question is, when you realize that my daughter has died at that venue, did you reach out to the mother? You also knowingly well that the mother was present at that particular place. Did you call her? You did not call her. You already put her in a school bus and you took her to this place. And now you are telling me my daughter slumped and died. And I told them there is something you guys know that you are not talking about. Because within the space of 1 hour, 30 minutes that this incident happened, my baby lips are turned black, her tongue gone black, her face already turning black. I said, what could happen to a child within the space of 1 hour that she give up, the whole body is already turning black?
Mr. Adeniran, well, sorry, let me quickly butt in. I try to check the school's website to see whether they've released a statement, but I'm not sure whether the school has actually released a statement to this effect, maybe in the WhatsApp group or whatsoever. What exactly has the school told the parents? How have they reacted to this particular incident?
The only thing the school keep telling me as at this moment this morning is that my daughter slumped and died.
Right. Then, when was the last time you saw your daughter? Is she in boarding house or she left home for school before that
My daughter lives, my daughter is a day student. She lives from home every day.
Right. So,
and before she go out, we make sure we see her in the morning. We pray together and all of that.
Right. So exactly where is the body and what is the autopsy like? Are you looking forward to what the autopsy results will definitely give out so as the family to be able to take a decision thereafter?
Yes, I've already filed for an autopsy. Initially, when I started talking about me doing an autopsy, the school said I should not do an autopsy. I should forget about it and all of that. But I insisted I'm going to do an autopsy. So I have already filed for the autopsy. The corpse of this child is already at the morgue as I'm talking to you. And hopefully by tomorrow being Monday, we are going to get the coroner papers signed by the magistrate court. And the police can take it down to the pathology department of Lagos State Teaching Hospital. And
Ló bá dé níbi ká ṣètò.
Òwe ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá. Ó dá mi lójú pé gbogbo wa la gbọ́ ohun tí bàbá Whitney Adéníran tó sọ nínú fọ́nrán tá a wò tán. Kódà ẹ rí wípé bàbá ọmọ yìí ó sọ wípé òun fẹ́ ṣe àyẹ̀wò ohun tó lè fa wúlẹ̀wúlẹ̀ ikú ọmọ yìí. Kíní kan bẹ táwọn eléèbó a máa pè ní autopsy. Kódà ntí bàbá ọmọ náà wí ni wípé ilé ẹ̀kọ́ náà ní pé bóyá kò nílò, bóyá tó bá ṣeé ṣe kọ́mọ̀ wulẹ̀ dára wọn láàmú lórí pé wọ́n fẹ́ lọ ṣe autopsy, èyí tó túmọ̀ sí wípé ǹjọ́ ṣeé ṣe bí kílé ẹ̀kọ́ yìí ní nǹkan kọ́lọ́fín kan tí wọn ò fẹ́ kí gbogbo àwọn ènìyàn mọ̀ sí. Kí ló wá lè pa Whitney Adéníran? Ẹ̀yin èèyàn wa nílé, ọ̀rọ̀ yìí lágbára Elédùà, àwa tá a rí bẹ̀rẹ̀ ohun tó ṣẹlẹ̀ yìí, kódà gbogbo ohun tó ń bẹ níkọ̀kọ̀ ni ó hàn sí gbangba. Ohun bàbá Whitney Adéníran lẹ gbọ́ ohun tẹ́ ẹ sì ti gbọ́ gbogbo àlàyé tó ṣe lórí ohun tó ṣẹlẹ̀. Mo wá fẹ́ ká tún wá sáré dókè lọ́hùn, ká lọ gbọ́ ohun tí ìyá ọmọ náà tó ṣe wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ṣojú rẹ̀. Ẹ já lọ gbọ́ ohun tí ìyá ọmọ náà fẹ́ sọ, ká lè fetí gbéyàwó ọ̀rọ̀ lórí bí kú ṣe bú tọ́bẹ̀ sì ṣe bẹ́. Ẹ já dókè lọ́hùn náà, mò ń bọ̀.
Hello, everybody. Good evening. My name is Blessing Adeniran. The girl in question is my daughter. She's my first child. I will state everything that happened. I don't like trouble. I don't like wahala in my life. I'm an easygoing person. I don't like attention in my life. Oh, let me state what happened. February 9th was the day of their inter-house sports. That was the day they were meant to have their inter-house sports. Anybody who knows Chrisland knows that Chrisland has their inter-house sports at Agege Stadium. Last year, I was not able to go on time. My daughter was angry. She said, "Ah, Mom, you did not even come on time. You did not even come and see me take part in the march past. And I was marching, I was looking for you." I said, "I'm sorry. I didn't know the way. I didn't know how to find my way to Agege Stadium. But I promise you, next year, I will be there on time." This year, I tried to go there as early as possible. I was there even before the program started. I met the admin officer, I met the principal, I met part of the PTA committee, I met parents there. We greeted, I sat down. March past started. When the march past started, I looked. The first house marched. I didn't see my child. Second house marched. I didn't see my child. Third house marched. I didn't see my child. I said, "Ah, ah, she's in Pines, which is greenhouse." I said, "Ah, maybe she's among the Queen's entourage," because I remember she mentioned that she's among the entourage of the queen or king or something like that. Those ones marched. I didn't see her. I said, "Okay, maybe she's in the arts and crafts Or home economics or IT or photography or something. Those ones all passed. I didn't see my child. I got worried. I called the school, her school bus driver. "Mr. Said, please, oh, was my child among those you brought to the stadium that I have not seen her? I've been in this stadium now for going to some 30 minutes thereabouts, and I've not seen my daughter." He said, "Ah, Mommy Whitney, I brought her. She's in the stadium there. Don't worry, you will see her." I quickly left to go and do some things. I said, "Okay, no problem." As this time, the march past was still going on, dignitaries, parents, teachers, everybody was marching, the year 12 final year students, they were all marching. I didn't want to interrupt the march past because parents are opposite where children are kept. After I finished speaking with the driver, he said he brought her. I said, "Okay. Maybe she got hungry and had to leave and buy something outside," because she had breakfast before leaving the house. I made sure she had breakfast when she was going for inter-house sports, and she was with money. I went to the snacks point outside. I didn't see my daughter. I said, "Ah, ah, where could this girl be?" So I waited, march past was over. I crossed to the other side. On my way there, I met a man. The man said, "Ah, madam, parents are not allowed at this side." I said, "Ah, I know. I just want to check on my daughter." I said, "Okay." I went in there and I saw some students there. And I asked a boy there, "Please." Meanwhile, before I got to that across, a bus sped by on high speed, zoomed. And I said, "Ah, ah, how can a bus be driving like this when you know children are in the stadium?" But I just said that and I went on my own. So when I saw the boy, I said, "Ah, please, I'm looking for Whitney Adeniran." The boy said, "Ah, a girl just fainted here, but they have taken her, the school bus has taken her to the hospital." I said, "Ah, a girl fainted. Oh, may God give her quick recovery. Why did she faint now? Anyway, I'm looking for Whitney Adeniran. She's my daughter." The boy said, "The girl that fell, her name is Whitney." I heard them calling Whitney, Whitney when they were pouring her water. I said, "Jesus." But it's not my own child. My daughter's name is Whitney Adeniran. And I brought out my phone. The boy said, "I don't know her surname, but I know her name is Whitney." I brought out my phone and I showed the boy her picture. And he said, "This is the girl that fell." I said, "What? What happened to her? Why would my child fall? She hasn't done anything strenuous. She wasn't sick. She hasn't done any activity. What is going on? Why would my child faint?" A man was there. The man said, "Ah, madam, ibi ló dúró sí, ó ṣubú, èmi ni mo domi sí lára." Meaning she was standing here, she fell, I poured water on her. I said, "Ah, ah. Who took her?" He said, "School bus." No ambulance, no doctor, no nurse, no medical personnel, nobody. There was no emergency provision on ground in a place where you have over 500 students, in a place where you have over 100 parents, in a country where insecurity is so high. You kept our children in that field with no proper medical arrangement in case of any emergencies. When the boy said the school bus took her, I said, "Oh, was it my child that was in that bus that sped by?" I ran out. I met a staff coming towards me. The staff said, "Oh, Mommy Whitney, we've been looking for you." He was so calm and casual. He said, "Oh, Mommy Whitney, we've been looking for you. Whitney fell." I said, "Yes." And then she fell. He said, "Oh, yeah, she fell. But don't worry, she'll be fine. We've taken her to the hospital." I said, "Okay, let's go to the hospital." Immediately, I picked my phone. I called my husband. My husband wasn't picking. His PA said he was in a meeting. I said, "Please get the phone across to him. I don't care who he's having that meeting with. Even if it is the governor, go and give him the phone. It's an emergency." The guy went and gave my husband the phone. I told my husband what happened. My husband said, "Okay, no problem. Go to the hospital. I will make a few calls and I will meet you there myself. I'm on my way already." I asked the staff, "Please, where is the hospital my daughter was taken to?" Said, "Let him ask the principal." We asked the principal. Principal said it was Agege Central Hospital. I said, "Agege Central Hospital?" She said, "Yes." I brought out my phone. I put it on Google Map. It wasn't showing. I put it again. Agege Central Hospital. It was not showing. What I saw was Agege Central Mosque. I said, "Ah, Central Mosque, Central Hospital. Ma, it's not showing." She said, "Don't worry, just ask around, go. They would tell you." We drove out of the stadium to the gates. We asked the gatesmen, We don't know. We asked as we were driving, we were asking people, "Please, where's Agege Central Hospital?" They said they don't know that. What they know is Agege General Hospital. And I called, I said, "Ma, is this Agege General Hospital or Central?" They said it is Central, that is very close to the stadium. When we couldn't locate it, don't worry, just ask around, go. They would tell you. We drove out of the stadium to the gates. We asked the gatesmen, we don't know. We asked as we were driving, we were asking people, "Please, where's Agege Central Hospital?" They said they don't know that. What they know is Agege General Hospital. And I called, I said, "Ma, is this Agege General Hospital or Central?" They said it is Central, that is very close to the stadium. When we couldn't locate the place now, nobody we were asking knew where it was. We were not able to get it on Google Map. I told the driver, "You know what? Let's go to Agege Central Mosque. It is central, central. Maybe if we get to the Central Mosque, somebody will be able to help us and show us where the hospital is." That was how we left. Fortunately, on our way there, before we got to the Central Mosque, we saw their school bus by the side of the road. So we automatically knew that was where she was. I jumped down from the school bus and I rushed in. Rushing in, I saw the woman that went with her, the staff that went with her. I said, "Madam, where is my child? What happened? Why did she faint?" She said, "I don't know. She's in there." What happened to my daughter? The woman looked at me and said, "Eh, madam, from the way I'm seeing things, is like cardiac arrest." I said, "Cardiac what?" Whitney was 12. She was 12 October 30th last year, 2022. How does a 12-year-old have a cardiac arrest? No pre-existing medical condition, no pre-existing heart condition. She was hale and hearty. She was not sick in any form. If she was sick, I would never allow her leave the house. If she was sick, if she had even minor headache, I would never allow her leave the house. If she was sick, I'd have taken her to that school myself. But she was not sick. She was looking forward to the inter-house sport. God, I've been asking Chrisland, what happened to my child? Nobody's telling me anything. Since on Thursday, what happened? Nobody, I'm just hearing different stories, different stories. They were at my house yesterday. I told them, I knelt down. I said, "Please, Mas, you are mothers like me. For the sake of God, tell me what happened. I don't want to have to open up my child for autopsy. Let me bury this girl in peace and let it go. Please tell me what happened to my child." They are not saying anything to me. Oh. They are saying, "Oh, she slumped. Oh, she slumped. Oh, she slumped." How? How? Parents are calling me. "Oh, Mommy Whitney, we sympathize with you." Somebody said, "Oh, I learned from the school authorities she was a sickly child." I said, "My child sickly? My own child sickly? That is not true. I'm not an irresponsible woman. I'm not an irresponsible parent. Me and my husband, we place our children as priority. If my child complained of even a slight headache, she would never have gone to that school that day. She would not have gone. I would take her to the hospital immediately. Mélòó mo ní? How many I get? How many I get? Wey I go take one dey play? How many? Chrisland up to this moment is not telling me anything. They're telling me, "Ẹ gba kádàrá, go and bury her. Gba kádàrá." How do I accept kádàrá that my first fruit, my 12-year-old, is late, is dead, out of carelessness? There was no ambulance. There was no medical doctor on ground. There was no trained personnel. Why was she drenched in water? Who poured water on her? What happened? Nobody is telling me anything. They're protecting their school integrity. Ẹ gbà mí, ẹ̀yin abiyamọ ayé. Ẹ gbà mí. I'm seeing some comments that is breaking my heart, but I will not curse you. I will pray for you and I will say, the pain I'm going through, may you never experience it. This pain I'm going through, may you never. Is I don't have an enemy in this world, but I will not wish on my worst enemy. I pray no mother has to go through what I'm going through. IG of police, if you are a father, come to my rescue. LASUTH, my daughter's body is in your mortuary. Ẹ gbà mí o, ẹ ṣàánú mi o. Chrisland, what?
Ẹ̀yin èèyàn wa, abẹ́ ìrojú ayé bí? Ọ̀rọ̀ yìí ti dàdìtú báyìí o.
Kí ló pa Whitney Adéníran? Gbogbo ìbéèrè tí ìyá ọmọ yìí bi àwọn ilé ẹ̀kọ́ yìí, ó yẹ kí wọ́n lè fèsì sí i, torí wípé ohun tí ìyá ọmọ náà ń sọ ni wípé kò sí ní tó ṣe ọmọ yìí lówùúrọ̀ ọjọ́ tá à ń sọ yìí kó tó kúrò nílé, àti wípé eléyìí ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ ńlá fún gbogbo àwa aládàáni ilé ẹ̀kọ́, torí wípé a gbọ́dọ̀ jẹ́ kí owó tàbí nǹkan míì kóra wá níyè ju àwọn ọmọ tí wọ́n fi sí àkàtà wa lọ. Gbogbo ìbéèrè tí bàbá ọmọ yìí àti ìyá rẹ̀ tó ń bi ilé ẹ̀kọ́ léèrè lọ́jọ́ tá à ń wí ní pápá ìṣeré ìdárayá nílùú Agége, gbogbo ohun tó yẹ kí wọ́n pèsè sílẹ̀, torí àìbámọ̀ ohun tó lè ṣẹlẹ̀, ǹjẹ́ wọ́n pèsè rẹ̀ bí? Tí nǹkan kan tiẹ̀ bá ṣẹlẹ̀ ní pàjáwìrì, irú ìgbésẹ̀ wo ló yẹ kí wọ́n gbé? Nígbà tọ́mọ yìí tiẹ̀ wá dákú tí wọ́n ń gbìyànjú àti dù ú, ǹjẹ́ ẹsẹ̀kẹsẹ̀ kọ́ ló yẹ kó ti pe òbí ọmọ yìí wípé báyìí kàṣá báyìí káwòdì o, yóò dákẹ́ ẹ fojú kàn wá ní kọ́mọ́ńkóbó o, torí wípé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ sọ́mọ yín? Ṣùgbọ́n ìyá ọmọ yìí tún sọ, ó ní wípé láàárọ̀ ọjọ́ tá à ń wí, kódà kí wọ́n tó bẹ̀rẹ̀ ètò lórí pápá ìṣeré ìdárayá ń lòun ti débẹ̀. Ìbéèrè náà wá ní wípé kí ló pa Whitney Adéníran? Ẹ̀yin èèyàn wa nílé, ẹ mọ̀jà gbàgbé, torí wípé ó ṣe pàtàkì káwọn ìjọba wa kí wọ́n tètè mójútó gbogbo orúkèrúdò tó ń ṣẹlẹ̀ yìí. Eléyìí kọ́ nígbà àkọ́kọ́ tírú nǹkan báyìí ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó. Tá a bá gbàgbé, ní ọdún 2021 tí ọmọ Dowen College kan nílùú Èkó tóun náà ṣe kíni tó fò ṣánlẹ̀ tó kú, tó sì ṣe pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí la tó wá mọ̀ wípé àwọn ẹlẹgbẹ́ rẹ̀ kan ń bẹ nílé ẹ̀kọ́ wọn, àwọn ọmọ ilé ẹ̀kọ́ girama. Bí èbá wá ṣe pé ilé ayé bàjẹ́, ilé ayé ti di rúdurùdu, kí làwọn ọmọ girama mọ̀ tó fi ń fara táwọn náà ń dá ẹgbẹ́ òkùnkùn sílẹ̀? Ọ̀rọ̀ Sylvester Junior Oromoni òun ni mò ń sọ lọ́dún 2021. Bẹ́ẹ̀ sì ni tá a bá tún gbàgbé, irú nǹkan báyìí mọ̀ tún ṣẹlẹ̀ nílùú Àbújá ní Premier Academy ní agbègbè Lugbe, ìgbà tí wọ́n lárábìnrin kan, Kari Apchi, tó lóun náà ṣàìsàn, tó tiẹ̀ jẹ́ pé ńgbà tí ìyá rẹ̀ tọ́mọ pe ìyá rẹ̀ pé kó wá gbé òun Táwọn ilé ẹ̀kọ́ sọ pé káwọn òbí rẹ̀ ó mọ̀ yọnu, àwọn tí ń mójútó. Tálámì kan nú àwọn tíṣà wá sọ fún ìyá wípé dandan ẹ wá gbọ́mọ yín, ọmọ yìí ṣàìsàn, tó sì jẹ́ pé ńgbà àwọn ègbọ́mọ náà délé ìwòsàn táwọn dókítà ò ṣàyẹ̀wò fún, ọmọ náà jásẹ̀ láyé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lákòókò ìgbà náà wọ́n ní wọ́n bá kọ́ńdọ́ọ̀mù lójú ara ọmọbìnrin náà lákòókò ìgbà náà. Kí ni ìgbésẹ̀ táwọn ìjọba gbé lórí ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ gbogbo àwọn ìwádìí tí wọ́n ṣe lórí ikú tó pa àwọn ọmọ yìí, ǹjẹ́ ó lójútùú bí? Ǹjẹ́ ọwọ́ bá àwọn amòòkùnṣìkà tó ń gbénú òkùnkùn ta fà sínú ìmọ́lẹ̀? Ǹjẹ́ ọwọ́ bá wọ́n bí? Ohun tó yani lẹ́nu gbáà jù nípa ọ̀rọ̀ Chrisland High School yìí, tá a bá gbàgbé, ní bí ọdún 2022, lẹ́yìn ọdún tó lọ, ìfẹ̀sùnkàn yìí wáyé lórí ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ yìí nípa àwọn ọmọ wọn tó lọ ṣe ìdíje nílùú Dubai, lórí wípé bóyá ọmọ ń ṣàṣemáṣe àbí nǹkan. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ní ọdún 2018, ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ilé ìwé ìbákan náà ni wọ́n ti fẹ̀sùn kan olùkọ́ kan tó tún jẹ́ olùbẹ̀wò, tílé ẹjọ́ sì rán lọ sí ilé, wọ́n sì rán lọ sẹ́wọ̀n fún 60 good years. Olùkọ́ tórúkọ rẹ̀ ń jẹ́ Adégbóyèga Adẹ́nẹ́kàn ńlọ́wọ́ gbàǹgbà náà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọn ní ọdún 2018, tó ló ń fipá bá ọmọ ọdún 2, ó fi bá a sùn. Kí ni ká ti wá pe léyìí sí? Kí ni ilé ayé fẹ́ dà? Ṣé a tún lè nígbàgbọ́ nínú ilé ẹ̀kọ́ mọ́ pé ká fi àwọn ọmọ wa sí àkàtà àwọn olùkọ́ torí wípé à ń wọ́jọ́ rere fún wọn? Ilé ẹ̀kọ́ wá di ilé ẹ̀rù. Ilé ẹ̀kọ́ wọ́n ti wá sọ ọ́ dìdàkudà, wọ́n ti sọ ọ́ dibi tó jẹ́ wípé kò sí ìfọ̀kànbalẹ̀ ńbẹ̀ mọ́. Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin adarí wa, yóò ṣe pàtàkì kẹ́ ẹ wádìí kókò, ká sì ṣèwádìí lórí ọ̀rọ̀ yìí, ká lè mọrú ikú tó pa Whitney Adéníran, torí wípé bírọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo òun náà lòtítọ́ ọba o. Kí n tó mú wa lọ sínú ìṣẹ̀lẹ̀ ńlá kejì tá a fẹ́ mẹ́nubà, èyí tó fara jọ ti Whitney yìí, torí ipá àwọn bàbá wa ni wọ́n bọ̀ tán wípé ohun tó jọun la fi ń wéhun, èpo ẹ̀pà sì ní ọjọ́ pósí ẹ̀ lérí. Ẹja dókè lọ́hùn, mò ń bọ̀ ná.
Ìròyìn ire wọlé dé.
Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yín kó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, tá sì mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi ká ṣàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bíi ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojúlọ́nà.
Ǹjẹ́ ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa, sórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá lórí ìkànnì BGI Television, níbi tẹ́ ti mọ́ kọ́gbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ òye sì ń bẹ lórí àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan tá à ń mú wá síkànnì yín. Mo ṣe é ládùúà lọ́jọ́ tòní, Elédùà kò ní í finá ọmọ jó wa o. Ẹ̀yin èèyàn wa, bákan náà sì ni mo fẹ́ fi tó yín létí, torí ipò dá mi lójú pé gbogbo wa láti mọ́ ọ gbọ́ fún bí ọjọ́ mélòó sẹ́yìn. Ìkànnì kan ń bọ̀ lójú ọ̀nà níbi tẹ́ ti mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan nípa àwọn ìròyìn tilẹ̀ yìí àti tilẹ̀ òkèèrè, bóyá nípa tòṣèlú ni, aré bọ́ọ̀lù orí pápá àtàwọn ètò lóríṣiríṣi. Ìkànnì tá à ń perí rẹ̀ yìí, ìkànnì tuntun ni tí àwọn ètò wọn sì kún fún ọgbọ́n, ìmọ̀, òye àti làákàyè. Ìkànnì tá a sì ń perí náà ní ìkànnì BGI Current Television. Kódà èdè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa òun ni wọ́n fi mọ́ gbé gbogbo ètò náà lárugẹ láti rí i wípé tọmọdé tàgbà, tọkùnrin tóbìn, gbogbo wa là ń jẹ̀gbádùn àwọn ètò tí wọ́n mọ̀ mú wá lórí ìkànnì náà. Mo sì wá ṣe ládùúrà wípé bá a ṣe ń retí ìkómọ rẹ̀ jáde, Elédùwà fún wa lẹ́mìí gígùn àti àlàáfíà ara. Bẹ́ẹ̀ sì ni ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ sì fi ń gbọ́ wa ò ní di láṣẹ tẹlẹ́dùà. Ǹjẹ́ ẹ káàbọ̀ padà lórí ìṣẹ̀lẹ̀ ńlá ẹlẹ́ẹ̀kejì yìí? Kí ni tá a fẹ́ mú wá? N tá a fẹ́ mú wá fẹ́ fara pẹ́ ìṣẹ̀lẹ̀ ńlá alákọ̀ọ́kọ́ tá a mẹ́nubà. Ìlú Èkó náà lélẹ́yìí ti ṣẹlẹ̀ ní ọjọ́ 1 oṣù kejì tá a wà yìí. Arábìnrin kan, orúkọ rẹ̀ a máa jẹ́ Mrs. Mabel Ọlọ́runfẹ́mi. Ọkọ rẹ̀ a sì máa jẹ́ Mr. Frederick Ọlọ́runfẹ́mi. Ọkọ rẹ̀ jẹ́ ọmọ 51 years old. Wọ́n sì bí ọmọ kan, èyí tórúkọ rẹ̀ a máa jẹ́ Sarah. Sarah tá à ń sọ yìí, ilé ẹ̀kọ́ kan ló wà nílùú Èkó. Orúkọ ilé ẹ̀kọ́ rẹ̀ a máa jẹ́ Luyal Schools ń lorúkọ ilé ẹ̀kọ́ tọ́mọ yìí wà. Gẹ́gẹ́ bá a sì ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ aládàáni ni wọ́n máa ń ṣètò ọkọ̀ tí ó mọ̀ lọlé láti lọ mọ́ gbé àwọn akẹ́kọ̀ọ́ wọn wá sílé ẹ̀kọ́. Ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ jẹ́ ọmọ ọdún 7. Tó bá sì ti di lójúmọ́, dírẹ́bà ilé ẹ̀kọ́ wọn torúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Jacob yóò lọ káàkiri láti lọ kó àwọn ọmọ, yóò sì kó wọn wá sílé ẹ̀kọ́. Bó bá sì ti wá di lọ́wọ́ ọ̀sán tí gbogbo àwọn ọmọ ti parí ẹ̀kọ́ fún iṣẹ́ ọjọ́ tá à ń wí, dírẹ́bà yìí yóò kó gbogbo àwọn ọmọ, yóò kó wọn padà relé wọn, yóò sì lọ́ mọ́ já wọn lẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kí ló wá ṣẹlẹ̀? Gbogbo ẹni tó ń hùwà ìbàjẹ́ láwùjọ, ó ṣe pàtàkì wípé ìjìyà tó gbópọn gbọ́dọ̀ wà fún wọn, torí wípé tíjọba ò bá gbé ìgbésẹ̀ tó ṣe gbòógì látàrí àti máa fìyà jẹ gbogbo àwọn oníṣẹ́ ibi yìí, ó ṣeé ṣe kí wọ́n má lè dẹ́kun ìwà ìbàjẹ́ láwùjọ wa o. Ìgbà tí ó di ọjọ́ 1 oṣù kejì ọdún tá a wà yìí, ńlọmọ Sarah ìbámọ̀ pé ìyá rẹ̀ ló bá ní, ìyá mi o, nǹkan kan mọ̀ ló ṣẹlẹ̀ sí mi, mo sì wò ó pé kí n fi tó yín létí. Níyà rẹ̀ bá ní kí ló dé? Ló bá ní awakọ̀ ilé ẹ̀kọ́ wa tó bá ti gbé gbogbo àwọn ọmọ lọ lé tán, yóò wá gbé mi, yóò gbé mi lọ sílé rẹ̀ ní agbègbè Àjùwọ̀n. Bó bá ti gbé mi délé, wọ́n mú mi wọnú yàrá wọn lọ, wọ́n ní jókòó lórí ẹsẹ̀ àwọn. Bó bá ṣe wọ́n ní ká síkẹ́ẹ̀tì mi sókè. Ìgbà tọ́mọ yóò fi rojọ́ délẹ̀, níyà rẹ̀ bá rí i wípé irú pálapàla wo leléyìí. Arákùnrin Jacob ó ń bọ́mọ ọdún 7 lájọṣepọ̀, etí ti gbọ́rú eléyìí. Ńgbà tọ́mọ ìrojọ́ fún ìyá rẹ̀, níyà rẹ̀ bá mọ̀ ní kò burú o, àfi kí n fi tó bàbá rẹ̀ létí. Ìgbà tí arábìnrin Mabel Ọlọ́runfẹ́mi ó fi fọ̀rọ̀ tó ọkọ rẹ̀ létí, ńlọkọ bá ní kò burú, àfi ká mójú kan ojú ajé kò ń sọ, ká délé ẹ̀kọ́ àwọn ọmọ yìí, ká lè mọ ohun tó dé tárákùnrin fi ń wu irú ìwà burúkú yìí. Ìgbà tí èdè ọjọ́ 7 oṣù kejì ọdún tá a wà yìí ni wọ́n bá gbalé ẹ̀kọ́ àwọn ọmọ yìí lọ. Ǹjẹ́ ńgbà tí wọ́n débẹ̀, arákùnrin yìí ló bá lọ tààrà, ó dinú yàrá ibi tí ọ̀gá ilé ẹ̀kọ́ yìí, ìyún olùdásílẹ̀ ilé ẹ̀kọ́, ó lóun lòún fẹ́ rí. Ni wọ́n bá jáde síta, ló bá mọ̀ rojọ́ fún olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ yìí. Nìyá bá lanu pé ha, a ti gbọ́ Ló bá pe gbogbo àwọn olùkọ́ jọ. Ìgbà tí gbogbo wọn péjọ ni wọ́n bá ní kí wọ́n lọ pe Jákọ́bù wá. Ńgbà wọn sì fi pè é dé, bó tilẹ̀ jẹ́ wípé olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ ti ní ẹ̀sùn kan tó fura sí wípé tí arákùnrin Jacob bá ti gbá àwọn ọmọ lọlé, ó máa ń pẹ́ kó tó gbé ọkọ̀ padà wá. Ẹ̀sùn tí wọ́n kọ́kọ́ fi kàn án nù. Lẹ́yìn eléyìí bá ní wọ́n bá ní pé kí wọ́n lọ pe ọmọ wá. Ìyá rẹ̀ ń bẹ lórí ìdúró, bàbá rẹ̀ ń bẹ lórí ìdúró, olùkọ́ ilé ẹ̀kọ́, àwọn olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ àtàwọn olùkọ́, gbogbo wọn ń bẹ lórí ìdúró. Náà bá ní kọ́mọ ó ṣàlàyé bọ́rọ̀ náà ti jẹ́. Ǹjẹ́ ọmọ ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ o. Bọ́mọ sì ti ṣàlàyé tán, ìlàrákùnrin Jacob bá ní èmi, èmi, èmi ńlọmọ yìí ń purọ́ mọ́. Orí èmi larákùnrin yìí wà tí bàbá ọmọ fi dìgbàjúlù. Ǹjẹ́ kí ni bàbá ọmọ dìgbàjúlù sí o? Bí Jacob ṣe bó ṣe wọ̀dìmú ìjà pẹ̀lú bàbá ọmọ yìí rèé. Lójijì ní Jacob bá mọ̀ tí bàbá ọmọ dànù. Títì tí ó ti bàbá ọmọ ni bàbá ọmọ bá mọ̀ forí gbálẹ̀. Lọ̀rọ̀ bá di bó lọ yá mi. Ǹjẹ́ ẹni tó nílé ẹ̀kọ́ ló bá farigbó ta ni wọ́n bá gbé bàbá ọmọ dùgbàdùgbàdùgbà. Ṣùgbọ́n ńgbà tí wọ́n gbé e délé ìwòsàn, ẹlẹ́mìí ti gbà á. Bàbá ọmọ jásẹ̀ láyé. Jacob dà, ó ti fẹsẹ̀ fẹ́ o. Ó ṣèkà tán, ó tún wáá fẹsẹ̀ fẹ́ lórí ipò ń fipá bọ́mọ ọlọ́mọ lò pọ̀. Wọ́n fẹ̀sùn kàn án, ó tún mú bàbá ọmọ, ó lù ú pa. Bó tilẹ̀ jẹ́ pé alukoro àwọn agbófinró nípínlẹ̀ Èkó fi dá wa lójú wípé kò síbi tí ó ságbà, ibi tó bá sì wù kó sáré dé, ọwọ́ òfin ó bá. Ẹ̀yin èèyàn wa, ẹ wá rójú ayé bí? Ẹ wá wo ohun tó fẹ́ sọ ilé ẹ̀kọ́ dà. Ilé ẹ̀kọ́ ti wá di bí ẹ̀rù báyìí, kò sẹ́ni tó ṣe é finú tán mọ́. Àtolùkọ́, kò sẹ́ni tá a lè finú tán mọ́. Ó ti di bí ewu. Àfi kélédùà ó gbà wá. Ṣùgbọ́n èmi a máa wí kinní kan o. Ẹni bá ń ṣe bí kọ́ mọ́ ṣe lọ, ẹni bá sì ń ṣèkà kó mọ́ ṣe. Àtòrí àtìkà ìkan ò ní gbé. Àṣepamọ́ ní bẹ̀, kò sáṣegbé kan, torí pé kò sí ní tá a lè ṣe níkọ̀kọ̀. Elédùà ó ń ríṣẹ́ ọwọ́ wa, yóò sì bí wá bá a bá ṣe ṣe lé ayé sí. Ẹ̀yin agbófinró, mo rọ̀ yín kẹ́ ẹ bá wa ṣèwádìí Kẹ́ ẹ sì jẹ́ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn tó ń wò wá káàkiri àgbáyé, ẹ bá wa ṣèwádìí òfin tó tó nídìí kókò. A fẹ́ mọrú ikú tó pa Whitney Adéníran. Bẹ́ẹ̀ sì ni arákùnrin Jákọ́bù, ó dá wa lójú pé kò sí bó o ṣe lè sá títí tó, ọwọ́ òfin ó tó ọjọ́ kan. Ǹjẹ́ a ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá. Mo wá ń ṣe ládùúrà wípé lọ́lá Elédùà, iná ọmọ kò ní jó ẹnì kọ̀ọ̀kan wa o. Wọ́n ní bọ́kọ̀ bá ròkun, bó bá rọ̀ṣà, yóò fàbọ̀ fẹ́lẹ́bùté. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló ń dágbére fún yín wípé ó dàbọ̀.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dóborí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.